Síwájú kí orílẹ̀-èdè Nàìjíríà tó máa ná owó náírà, àwọn ìṣẹ̀lẹ̀ àti ìtàn kan ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí a farabalẹ̀ kí a tọ ìtàn náà lọ. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà tí níná owó kò tíì bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn máa ń ṣe pàṣípààrọ̀ ni. Ẹni tó bá ní èlùbọ́ ṣùgbọ́n tó nílò iṣu yóò pààrọ̀ rẹ̀. Ẹni tó bá ní ata yóò pààrọ̀ rẹ̀ pẹ̀lú epo. Ìgbà tó yá, ó di pé wọ́n ná owó ẹyọ àti ìlẹ̀kẹ̀, ìgò pẹ̀lú iyọ̀. Owó àkọ́kọ́ jáde ní ọdún 1880 lábẹ́ àṣẹ àwọn òyìnbó amúnisìn. Owó tí wọ́n gbé jáde nígbà náà ní sílìn tí í ṣe sílè àti pẹ́nì tí í ṣe èèpìnì. Wọ́n ná owó sílè kan àti èèpìnì kan láàrin ọdún 1880 títí di ọdún 1912 tí í ṣe 32 years, ọdún 32. Ní ọdún 1912, orílẹ̀-èdè Nàìjíríà, Ghana, Gambia àti Sierra Leone wọ́n parapọ̀, èyí tó jẹ́ pé wọ́n ní àjọ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní West African Currency Board tí í ṣe WACB. Àwọn ni wọ́n kọ́kọ́ gbé owó pépà jáde tí í ṣe £1, pọ́ùn kan, tí owó onírin ìgbà náà sì jẹ́ sílè kan. Ó jẹ́ níná láàrin ọdún 1912 di ọdún 1959. Lọ́jọ́ kìíní oṣù keje ọdún 1959 yìí, òun ni Central Bank of Nigeria tí í ṣe CBN gbé owó ilẹ̀ Nàìjíríà tuntun jáde. Owó àjọ WACB ń kásẹ̀ nílẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn sì ń ná díẹ̀díẹ̀ títí tó fi di ọjọ́ kìíní oṣù keje ọdún 1962. Ọdún yìí ni wọ́n yí àlàjẹ ilẹ̀ Nàìjíríà ti ṣe The Federation of Nigeria sí Federal Republic of Nigeria. Àjọ CBN ṣe owó tuntun náà pẹ̀lú àlàjẹ tuntun orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún yí i padà ní ọdún 1968 tí ogun abẹ́lé ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Wọ́n gbé owó náírà àkọ́kọ́ jáde ní ọjọ́ kìíní oṣù keje ọdún 1973. Wọ́n fi owó tuntun náà pààrọ̀ pọ́ùn náírà tí orúkọ owó Nàìjíríà ń jẹ́ wáyé látinú èrò olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n yọ orúkọ owó wa látinú orúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Olóògbé Shehu Shagari òun ni mínísítà fún ètò ìṣúná nígbà náà. Wọ́n ṣe ààbọ̀ kọ́bọ̀, kọ́bọ̀ kan, kọ́bọ̀ 5, kọ́bọ̀ 10, sílè 2.5. Owó náírà kan nígbà náà ó ṣe déédéé pọ́ùn kan, ₦1 ó ṣe déédéé 1 shilling. Níná owó náírà ń tẹ̀síwájú lójoojúmọ́. Ní ọjọ́ kọkànlá oṣù kejì ọdún 1977, ọdún yìí ni wọ́n ṣe owó náírà gan jáde. Owó yìí gbayì, ó gbẹ̀yẹ. Àwọn ará ìlú fẹ́ràn owó náà. Owó tó mú ìtàn ńlá lọ́wọ́ nígbà náà nítorí pé òun ló gbé orúkọ orílẹ̀-èdè Nàìjíríà lórí. Wọ́n ya ọ̀gágun Muritàlá Muhammad láti fi ṣe àpọ́nlé tòun tẹ̀yẹ fún un, èyí tí wọ́n pa ní ọdún 1976. Lọ́jọ́ kejì oṣù keje ọdún 1979, àjọ báńkì ilẹ̀ Nàìjíríà, Central Bank of Nigeria, wọ́n ya gbogbo ìlú lẹ́nu nígbà tí wọ́n gbé owó mẹ́ta jáde lẹ́ẹ̀kan náà. Owó tí í ṣe náírà kan, náírà 5 pẹ̀lú náírà 10. Owó wọ̀nyí gbé ilẹ̀ Nàìjíríà ró látàrí wípé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n yà síbẹ̀ tí í ṣe Tafawa Balewa, Alpha Ukoku, Herbert Macaulay. Lóṣù kẹrin ọdún 1984, wọ́n pààrọ̀ àwọn owó orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìwà àjẹbánu tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nígbà náà. Ní ọdún 1991, 50 kọ́bọ̀ àti ₦1 tó jẹ́ bébà, wọ́n ṣe ìparadà fún wọn sí owó ẹyọ tí ṣe owó onírin, nítorí pé lásìkò yìí àwọn alágbára kan alájẹbánu kan ti bẹ̀rẹ̀ sí ní kó owó orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun. Wọ́n yí àwọn owó náà padà sí owó ẹyọ tí ṣe owó onírin láti fi dènà jíjí owó Nàìjíríà kó lọ sí òkè òkun. Wọ́n gbé ₦50 alápapọ̀ jáde láti fi mú ìrúgẹ́gẹ́ bá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ 28 oṣù kejì ọdún 2007 ni wọ́n gbé ₦20 tó ti ṣe láìlọ́ọ̀nù jáde. Wọ́n yí ₦1 àti 50 kọ́bọ̀ náà padà. Wọ́n ṣe é láwọ̀ ọ̀tun, wọ́n sì ṣe ₦2 owó ẹyọ tí ṣe owó onírin. Àwọn ọmọ Nàìjíríà ná owó wọ̀nyí lọ pẹ̀lú àlàáfíà. Nígbà tó di 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2009, wọ́n sọ ₦50 àti ₦10 pẹ̀lú ₦5 náà di owó láìlọ́ọ̀nù. Wọ́n ṣe àwọn owó náà bíi ₦20 tó ti wà tẹ́lẹ̀. Lọ́jọ́ 12 oṣù kọkànlá ọdún 2014, àjọ Central Bank of Nigeria ṣe àtúnṣe sí owó náírà tí í ṣe 100 látàrí pé orílẹ̀-èdè Nàìjíríà pé 100 ọdún. Wọ́n kọ ọ̀rọ̀ kan tuntun sí tí í ṣe One Nigeria Great Promise. A ná àwọn owó wọ̀nyí di ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022. Emefiele tó jẹ́ ọ̀gá àgbà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, ó yí ayé owó náírà ₦200, ₦500 àti ₦1,000 padà pẹ̀lú ìmọ̀sí ààrẹ Muhammadu Buhari. Wọ́n pàṣẹ kí ará ìlú máa dá àwọn owó náà padà sí báńkì títí di ọjọ́ 31 oṣù kínní ọdún 2023. Wọ́n tún sún níná àwọn owó náà di ọjọ́ 10 oṣù kejì ọdún 2023. Òfin tí Emefiele ṣe yìí ó dá ìpòrúru ní ìlú Nàìjíríà látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló di aláìní lásìkò náà. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ ẹ̀mí nù, ọ̀pọ̀lọpọ̀ jẹ gbèsè tí ọ̀pọ̀lọpọ̀ kò sì tíì bọ́ ńbẹ̀ di àsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú ló ń gbé ìjọba ṣépè, ní pàtàkì jùlọ ọ̀gá iléeṣẹ́ ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà tí í ṣe Emefiele. Di àsìkò tí mò ń ṣe fídíò yìí, owó tí Emefiele pàṣẹ wípé kí wọ́n kó kúrò nílẹ̀ tí í ṣe ₦200, ₦500 àti ₦1,000, àwọn ọmọ Nàìjíríà sì ń ná owó náà lọ títí di àsìkò yìí. Ohun tó ń ba ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn jẹ́ ni wípé ibi àti àgbákò tí òfin tó ṣe tó ti kó bá ọmọ Nàìjíríà. Ẹ ṣeun bí ẹ ṣe ń wo fídíò yìí. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi, kí ẹ follow page mi lórí Facebook, lórí Twitter, lórí Instagram, bákan náà lórí TikTok. Títí dìgbà mìíràn tá ò tún máa pàdé, Fẹ́mi Àjàkáyé lórúkọ mi o. Ó dìgbà o.